Jáde nísìnyí, wọ́n jáde bọ̀, wọn ò ní pẹ́ dé ṣá.
Mo lórí ọpẹ kan tí mo fẹ́ sáré kọ ni kí n tó máa lọ.
Ẹ kọrin ọpẹ́ lọ náà, ẹ kọrin lọ, ẹ kọrin lọ.
Kí n kọrin lọ.
Tí daddy bá dé, ẹ máa bá wa lẹ́nu ẹ̀, a máa dúpẹ́ papọ̀ ni.
Ṣé mọ Sister Debo?
Ẹ̀yin.
Sister Deborah.
Ẹ̀yin.
Ó ní kí n wá ṣe.
Irọ́.
Ó ní kí n wá ṣe.
Irọ́.
Kí n kóná fóun mẹ́ta.
Ẹ̀ ẹ́.
Mẹ́ta mẹ́ta lóru.
Kí ló dé?
Ayé mi ti dára. Ayé mi ti dà.
Ẹ̀ẹ́n.
Ọ̀rọ̀ mi ti já sọpẹ́.
Ẹ̀ẹ́n.
Ni mo ṣe ń wá.
Ẹ̀ẹ́n.
Ó ní kí n má mutí.
Ẹ̀ẹ́n.
Ọtí tó ní má mu mọ́.
Ẹ̀ẹ́n.
Mo fẹ́ dárayá.
Ẹ̀ẹ́n.
Tó ní kí n má mu mọ́.
Ẹ̀ẹ́n.
Mo fẹ́ gbọ́ tuntun.
Ẹ̀ẹ́n.
Ọ̀gá ṣògbọ́n ẹ dá sí.
Ah.
Ẹ bá mi dá sí.
Ah, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọkùnrin Sunday, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí pọ́ mọ́ ṣẹ̀ṣẹ̀ gbà fún yín. Ẹ wá lọ ń mutí tó yẹ kí irú ẹ̀ wáyé. Ọtí tó ní kẹ́ má mu mọ́, òun lẹ fi ń dárayá. Igbó tó ní kẹ́ má mu mọ́, òun lẹ fi ń pò tutù. Tó wá yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ fẹ́ bojú mi jẹ́. Èmi ọmọ Ọlọ́run, daddy èèyàn Ọlọ́run, ẹ fẹ́ bojú wa jẹ́. Ẹ tó bojú wa jẹ́ o bàbá, a ó kọ́kọ́ tí yín dànù. Ẹ ó jó láì rí lù bíbá àbíbá dé.
Ó fẹ́ bojú mi jẹ́, ó fẹ́ bojú mi jẹ́. Gbogbo ọ̀rọ̀ tẹ́sán, gbogbo rẹ̀ mo ti gbọ́. Ó bojú mi jẹ́, ó bá Deborah, ó bá Deborah sọ̀rọ̀, Deborah gbà fún wa. Ó ń bẹ̀rẹ̀ mutí, ó tún ń wá mugbó. Ṣé bàjọ́ mọ̀ yín ni?
Rárá.
Ẹjọ́ ń ṣe é Sí báyìí lónìí.
Daddy, rárá. Rárá.
Ṣètìládé lọ ni. Ẹni kó lọ wo bẹ̀ wò.
Rárá.
Kẹjọ ṣẹṣẹ kú ṣe. Ẹ bá ojú mi jẹ́.
Rárá.
Kẹ tó bójú mi jẹ́ lónìí lòye lùkùlù. Ẹ sunkún kíkan kíkan ìyá máa jẹ yìí.
Daddy, ẹ má bínú.
Ẹ bá bójú mi jẹ́.
Àní kẹ má bínú. Èmi kò sí níbẹ̀ o. Àwọn gẹ́gẹ́gẹ́, àwọn gẹ́gẹ́ náà ṣe, àwọn náà mutí, àwọn náà fagbó. Èmi kò sí níbẹ̀. Kò sí níbẹ̀. Ẹ má kó wa papọ̀.
Òun bẹ̀rẹ̀ fagbó, ó mú gbó nínú ilé Ọlọ́run, ó tún wá ń dúpẹ́, kò ti rí gbómu. Àti ẹ bàbá ẹ lónìí,
Wá jẹ̀yà lónìí o. Ẹ má bínú sá, ẹ má bínú, ẹ má bínú sá, ẹ má bínú.
Ẹ wọlé lọ.